Orúkọ tèmi ni Hikmat Oyèbámijí Ọmọtọ́lání. Ẹ túyáyá, ẹ túyáyá láti wá support Third International Adire Festival. Ẹ wá gbárùkù tiwa, ẹ support, ẹ volunteer ní ìjọ yẹn. Ẹ máa rí oríṣiríṣi ọ̀nà tá a ti fi àdìrẹ ṣe yàtọ̀ sí aṣọ. A ní àdìrẹ duvet set, a ní beddings, a ní hair accessories, àwọn hat tẹ́ lè dé lọ sí church, fascinator, oríṣiríṣi bangles ní, scarf ní, báàgì, tote bag, bàtà ní oríṣiríṣi ní owó tí ò ga jara lọ lẹ máa rí níjọ́ yẹn. So ẹ túyáyá, ẹ pe àwọn ọ̀rẹ́ yín, ẹ pe family, friends, gbogbo yín kẹ́ wá support sí Third International Adire and Cultural Festival. So àwọn yín tẹ́ wà lókè òkun àtẹ̀yin tí ẹ̀ ń wò pé ẹ lè má ráyè wá, tẹ́ dẹ̀ fẹ́ jẹ àǹfààní owó tí ò ga jara lọ tá fẹ́ ta àwọn ọjà wa, so ẹ lè kàn sí wa ní nọ́mbà yìí, 08034720409 láti order gbogbo ọjà yín online. A dẹ̀ tún lè kàn sí wa náà ní orí Instagram lórí ATJ Textiles. Ẹ ṣé o, a máa retí yín o.